Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùnbí ṣe dáadáa la bá gbogbo lé. Ǹjẹ́ ẹ ti gbọ́ ọ̀rọ̀ Dangote yìí? Ó tún ti kọjá àfaradà o. Bẹ́ẹ̀ ni, ó ti kọjá àfaradà. Ǹjẹ́ ẹ ti gbọ́ Dangote? In fact, tírélà Dangote, wọ́n ti pa àwọn ọmọléèwé bíi 10 ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní pé ó fail brake ni. Ojoojúmọ́ ni Dangote fi ń fail brake. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde pé, ah, Dangote òun àtàwọn bókobòko wọ́n jọ ń ṣiṣẹ́ ń sìn ni. Wọ́n ní òun àtàwọn bókobòko. In fact, ọ̀nà táwọn bókobòko ń gbà ń sìn rèé láti máa pa àwọn èèyàn. Wọ́n ti rí i pé ó dàbí pé ọ̀dẹ́ ìṣí yín ti ń pọ̀ jù. Wọ́n ti rí i pé ó dàbí pé ẹ ti ń ka wọn. So now wọ́n ti hire àwọn Fúlàní. Àṣírí leléyìí o. Wọ́n ti hire àwọn Fúlàní sìn kí wọ́n máa wa tírélà. The next thing, ibi tí àwọn èèyàn bá ti gather sí, wọ́n máa roll. The next one máa sọ fún yín pé brake ló fail. Bá ṣe ń lọ yìí, in fact, ó láwọn picture kan tó yẹ pé mi ì lè fi hàn yín. Ah, ó máa ṣe o. Ẹ wo báwọn èèyàn ṣe sùn, ẹ wo ẹ̀jẹ̀. Ah, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ṣe rí i pé lọ́wọ́ yìí, the way tí àwọn ará bíi tán fi ń operate ń sìn, kò ń ṣe until tán wá ti gbébọn nìkan sìn yìí o. Fún àǹfààní àwọn tán ní pé ṣèbáwo ò travel, wọ́n ti rí pé dàbí àwọn kan ò fẹ́ máa travel mọ́, àwọn kan dẹ̀ lówó, wọ́n ń wo, wọ́n ń gun plane. So nǹkan tán wá lọ plan ń sìn ni wípé kí gbogbo àwọn Fúlàní wọn yẹn kán máa wa mọ́tò, kán lọ máa rọ́ lulẹ̀, wọ́n á pààyàn èèyàn dànù. At the end of the day, wọ́n á máa ní accident ni. Kí everybody wà very careful. Bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní bad night in Akungba as a Dangote truck crashes into AAUA gate, 10 feared dead. Now, tragedy struck on Wednesday, October 21, 2025, as an articulated truck belonging to the Dangote Group reportedly suffered a brake failure while descending from Ikare Road, ramming into the permanent barricade at the main gate of Adekunle Ajasin University, Akungba, Akoko in Ondo State. According to a statement released by the Student Union Public Relations Officer, Comrade Ajidagba Mosadoluwa Akingbola Musa Gold, he says the fatal accident claimed the lives of no fewer than 10 students, including some passerby. Now, the union expressed deep sorrow over the recurring tragedies involving heavy-duty trucks within the Akungba community and recalled that several appeals had been made to relevant authorities to restrict articulated vehicles from plying the Akungba route due to safety concern. Òun ni ẹ ti gbọ́ yẹn. Nǹkan tá à ń sọ rèé. Ṣùgbọ́n ẹ̀yin náà ń rí nǹkan tí wọ́n fẹ́ máa ṣe ń sìn nìyẹn. Gbogbo wa náà la gbọ́ gbogbo awuyewuye tó ń lọ. Dangote truck yìí kan náà, òun ló pa àwọn èèyàn ní Auchi, òun ló máa ń kán àwọn ọlọ́kadà lẹ́sẹ̀, òun náà ló máa lọ sí ìlú Èkó tí wọ́n máa gbé container ní traffic, wọ́n á tún mọ̀ọ́mọ̀, wọ́n á tún ṣubú lé àwọn èèyàn, wọ́n á pa àwọn èèyàn. Now, àṣírí wọn ti tú o. Ọ̀nà tó ń lò ń sìn lélẹ́yìí. Kò dìgbà pé wọ́n máa ṣẹ̀ṣẹ̀ wá gbébọn sìn yìí o. Kí olúkálùkù wa pé ká lajú wálẹ̀. Nǹkan tó ń yà wá lẹ́nu sìn ni wípé àtìgbà tí Dangote yìí tó ti ń pa àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn, kí ni ìjọba ṣe sí i? Because kò wá fẹ́ yé wa mọ́ báyìí. Kí ni àwọn ìjọba ń ṣe sí ọ̀rọ̀ yìí? Wọ́n fẹ́ máa mú àwọn èèyàn balẹ̀ díẹ̀díẹ̀. Ẹ mọ̀ pé láìpẹ́ náà ni à ń gbọ́ tán ní táwọn DSS pariwo lánàá lánàá yìí, tán pariwo wípé kí àwọn sójà kan gbáradì pé àwọn bókobòko, àwọn ISWAP, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀ ní ìpínlẹ̀ Ondo àti Kogi. So now wọ́n ti wá ń fi style, wọ́n fi ń pave way fún ara wọn. Wọ́n fẹ́ wá mọ bí àdúgbò ṣe rí. Wọ́n ti kọ́kọ́ mú 10 balẹ̀ báyìí. Ṣé náà rí bó ṣe ń lọ? Wọ́n ti kọ́kọ́ mú 10 balẹ̀. Oríṣiríṣi ẹ ò máa ṣe oríṣiríṣi àwọn àtẹ̀jíṣẹ́, òun ni àwọn èèyàn ti fi ránṣẹ́ báyìí. Ha, ẹ wo, ó máa ṣe o. Ọmọ ọlọ́mọ, àwọn ọmọ ọlọ́mọ tó kàn prepare pé káwọn lọ sí school, káwọn lọ kàwé. Àwọn eléyìí ò travel o. Mi kàn ní lè fi hàn yín ni.
Àwọn eléyìí, wọn ò travel, wọ́n wà nínú ilé ni. Ó dẹ̀ lọ rọ́pa wọ́n mọ́lé, àwọn èèyàn bíi 10 tó dẹ̀ load oríṣiríṣi oríṣiríṣi. Àwọn àtẹ̀jíṣẹ́ ni àwọn èèyàn ti fi ránṣẹ́. Wọ́n ní Dangote na bokoboko leader. Ṣé ń gbọ́? Ṣe wọ́n ní in fact òun ni ọ̀gá àwọn bokoboko báyìí o, gẹ́gẹ́ bí èèyàn kan ti ṣe sọ. Dangote truck again, this is getting out of hand. Oh, sucking ẹ̀jẹ̀ again, it is not looking ordinary anymore. Ó mà ṣe o. Ṣé ń gbọ́? Ẹ àwọn ìjọba dẹ̀ ń rí bó ṣe ń lọ, wọ́n ń wo bí gbogbo ẹ ṣe ń lọ. Kò sí kankan tí wọ́n lè tí wọ́n ṣe sí ọ̀rọ̀ yìí. Ṣèbẹ́yìn náà rí bó ṣe ń lọ. Àfi kí Elédùmarè kó gbà wá ni o. Dangote truck and his group should stop all this kpain. People are kpain every day because of Dangote. Ah, ara kan tá à ń sọ̀rọ̀, àwọn èèyàn ń kú lójoojúmọ́ torí Dangote. Àwọn arábí wọ́n ní plan. Bẹ́ẹ̀ ni plan wọn kẹ̀dẹ̀ rèé. Ẹ̀ àfìgbà tí gbogbo wa bá ti dìde, tá a bá ti ní pé Dangote ò gbọ́dọ̀ move mọ́. Nígbà tí Very Dark Man jáde nígbà yẹn tó stop pé àwọn Dangote tí trailer àwọn Dangote, most of them gan wọn ní driver's license. Tẹ́ bá dẹ̀ rí àwọn tó ń wà, ẹ ti mọ̀ pé àwọn eléyìí, àwọn bókobòko ni wọ́n. Wọ́n máa mú ẹmọ kan tó ń pè ní gum, tó bá ti mú mu kú mu yẹn lásán báyìí, wọ́n ready àti lọ pààyàn dànù. Bẹ́ẹ̀ ni nǹkan tó fẹ́ máa ọ̀nà another pattern tó ń lò ń sìn ẹ̀ náà, wọ́n tuntun bẹ̀rẹ̀ sí ní wá sílẹ̀ Yorùbá. Ṣé ó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ ilẹ̀ Yorùbá díẹ̀díẹ̀ náà. Wọ́n ti wọ ìpínlẹ̀ Ondo nìyẹn. Wọ́n ti kò wá níbi kankan tó fẹ́ yà sí ju school, iléèwé táwọn ọmọ ti tán ti ń kàwé. Ó dẹ̀ ya wọbẹ̀. At the end of the day, ìjọba tó ní kán fi wọ́n lẹ̀ kán máa lọ ni. Enough of all this. Dangote and his group has consumed innocent people. Wọ́n ti consume ẹ̀jẹ̀ àwọn innocent people, and the Dangote truck from operating in a busy road in okay, Dangote truck must be stopped. Nǹkan tó try àti sọ nìyẹn, from operating in a busy road. This is a zoo country. Okay, gbogbo àná láti mọ bó ṣe ń lọ báyìí. Kò sí àní-àní, gbogbo ọmọ Yorùbá, another ọ̀nà tí wọ́n wà rèé. Àfi k'Ọlọ́run tiẹ̀ ṣàánú wa. Gbogbo àwa tá wà ní ìpínlẹ̀ Èkó sìn, àwa tá wà ní Èkó, àwa tá wà ní Èkìtì, àwa tá wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwa tá wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, in fact ní Ìbàdàn, àwa tá wà ní Ogun State, most especially gbogbo àwọn àdúgbò tí wọ́n ti táwọn boko boko tí wọ́n ń bẹ̀rù àti wọlé tán sí, kò yé yín. Now tó àti gbọ́dọ̀ pé àti wọlé ẹ̀ lè ká àwọn truck Dangote ni wọ́n fẹ́ fi wá máa pa àwọn èèyàn báyìí, pé tẹ bá mú wọn bíi 10 10 10 10 10 10 10 10 lójú títì, táwọn èèyàn bá ń drive, the next thing á kàn rọ́ọ̀lù wọn ni. Now kí everybody wà very careful. Mọ́tò Dangote, they have to stop them for plying the road. In fact, àwọn ìjọba lè ní pé ó yá kán máa ṣiṣẹ́ lóru. Òru yẹn gan òun ni wọ́n ṣe lè táwọn èèyàn ń sùn, ẹ dẹ̀ rọ́ọ̀lù, ẹ lọ pa wọ́n mọ́lé lóru. Ha, àfi kí Ọlọ́run gbà wá. Irú ìlú wo lélẹ̀ torí Ọlọ́run? Tá bá dẹ̀ ń pariwo ẹpín ìlú, ẹpín ìlú yìí, àwọn èèyàn máa ní pé à àwọn eléyìí wọ́n fẹ́ ba ìlú jẹ́, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwò. Ṣé ẹ rí ọ̀nà tó ń gbà wọlé ńsìn? Àfi kí Elédùmarè ṣàánú wa. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. À ní rí jù báyìí lẹ́yìn èèyàn wa lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹlẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.